Ìlú yìí kò lè work. Èmi ò mọ tá a bá fẹ́ survive. Ìyá mi, ṣe rí Tinubu, nǹkan tẹ̀mí sọ pé bàbá yẹn kò, ó kàn ń ṣe, èmi ò mọ àwọn tó ń support nǹkan tó ń ṣe.
Bàbá, one minute more, sir, kí bàbá tó wà.
Ṣe rí, èmi ò mọ àwọn tó ń support nǹkan tó ń ṣe, èmi ò mọ nǹkan tó ń support. Nǹkan tó yẹ kó ṣe, state police tó ń fẹ́ ṣe, ó yẹ kó ṣe right away. Báwo ló ṣe lẹ́wọ̀n invite Turkey wá? Ṣé o fẹ́ jẹ́ kí àwọn ìlú mi kan ní military base ìlú ẹ̀? Kò ṣe kó go through Congress? Báwo ló ṣe lè approve yẹn? But tó máa ń sọ nǹkan míì wá ní kò lè ṣeé ṣe, ẹ̀ ó gbọ́dọ̀ gba approval. But nǹkan tó bá ṣe, tó bá yẹ pé ó kan ilẹ̀ Yorùbá, wọ́n máa ní yẹn kò lè ṣeé ṣe, ó gbọ́dọ̀ lọ gba approval. But ó ní invite military wá sílùú sílẹ̀ Yorùbá.
Ẹ Gumi níbẹ̀ láti lè rí Gumi ní ibẹ̀ láti lè rí kinní ni.
Nigeria military. Ẹ ta kí ni Gumi? Nigeria military ti wà compromise, ó ní láti regionalize military.
Alo.
Who is Gumi?
Alo.
Ó ní láti
Alọ gbé ẹran bá ológbò.
Ó ní láti yẹ́rì ìyá wa, ó ní láti regionalize military regime lẹ ní Nàìjíríà.
Ifá, ẹ ṣeun, ẹ yẹ kí provost bá gbóhùn sókè. Ẹ ṣeun o, provost bá gbóhùn sókè. Ifá, ẹ ṣì wà lórí show.
Ẹ ṣé ìyá mi, ẹ ṣé, ẹ ṣé pẹ́ látàárọ̀. Ẹ jẹ́ kí èmi náà fi kán Ah, no, it's okay.
I'm so sorry, sir.
Ọmọlé ni mí náà, mi ń ṣarata.
Hey, Thank you, sir.
Ọmọlé ni mí. Ẹ tẹ mo fẹ́ clarify nǹkan mẹ́rin. First of all, as of April 2026, President Bola Ahmed Tinubu has not given permission for Turkey to establish foreign military base in Nigeria. But the Nigeria and Turkey has signed agreements, civilian defense to train Nigerian military. Foreign military base ó yàtọ̀ sí training facility. Tí ẹ bá ti fúnyàn ní automatic pé kó wá base ìlú yín, ó máa tìlú yín máa launch attack sí other country. So wọn ò ní military base, but wọ́n sign agreement nígbà tí bàbá
Military training facility.
Yes, trust facility ó yàtọ̀ sí military base, foreign military base ó yàtọ̀ síra wọn. Àwọn èèyàn gbé síra wọn ni.
Because onímọ̀ wò mí Fi facility, training facility.
Facility ní sẹ́, àwọn èèyàn ń gbé síra wọn ni. So it's not a military base. Wọn ò ní right àti wá base sí ọ̀dọ̀ abọ̀. Tí nígbà tí bàbá fẹ́ ṣubú tó lọ yẹn, ó sign agreement yẹn ni mò ń sọ lórí ètò yìí pé it's a shame, it's a disgrace kan sọ pé kí military àwọn Turkey kan wá train Nigerian military.
Àwọn tó ń sponsor agbésùnmọ̀mí kan tó wá train àwọn.
God bless you, ma. Tí mò ń sọ
Wọ́n dẹ̀ pé Nàìjíríà military ti wà compromise, àwọn Fúlàní agbésùnmọ̀mí náà wà ń bẹ̀.
This is the same Nigerian military train
Wọ́n ṣe pé American military pé kó wá.
Ẹni sùúrù ma, ẹ gbọ́dọ̀.
Amẹ́ríkà máa pa wọ́n, sọ wọ́n dẹ̀ fẹ́ kán pa wọ́n.
One at America o, àti all these people we know ni. Èmi tí mò ń bá yín sọ̀rọ̀, I was the first batch tá a train ní Gambian soldier, I train ní Liberian soldier, I train ní Sierra Leone soldier. So it's a disgrace pé àwọn wọ̀nyẹn ń bọ̀ wá. Ìyẹn lọ bẹ́ẹ̀. Number two, ṣe rí ọ̀rọ̀ pé president fẹ́ gbé security ìlú kan fún individual is a shame. One, níbo ni nígbà tó bá sọ pé ẹ gbé security nígbà ìyá mi, ẹ farabalẹ̀ kẹ́ ẹ gbọ́ o.
Bless you jàre. Mi mọ̀ pé ẹ̀ sọ̀rọ̀. God bless you.
Ẹlẹ́gbẹ́ fún individual. One, ẹ máa train wọn bá ṣe ń yìnbọn. Ẹ mọ̀ túmọ̀ security ni. Nígbà tẹ́ ẹ dá Àmọ̀tẹ́kùn lẹ̀, bàbá yìí ló sọ pé kí Àmọ̀tẹ́kùn má wá sèkó àwọn ní neighborhood watch hole àbí neighborhood watch. Sọ̀rọ̀ mi ti eyín èyí tá à ń pariwo pé a fẹ́ gbé, mi ò rò pé bóyá àwọn ọmọ tán sọ pé ẹ fẹ́ gbé security lé ọwọ́ individual. Kò yí, bóyá kò yí ọ̀pọ̀lọpọ̀ mọ̀. Iṣẹ́ ẹ̀ láti wà lẹ́nu ẹ̀ for 33 years. Ẹ fẹ́ gbé lé ọwọ́ individual, ẹ fẹ́ gbé lé ọwọ́ Sunday Igboho. Do you know what it mean to train people? Tẹ bá ti ń gather àwọn èèyàn, tẹ kàn ń gbébọn lé wọn lọ́wọ́, á wá dàbí n tó ṣẹlẹ̀ ní Liberia and Sierra Leone. They become rebel. They are not a trained soldier man, they become rebel. Ngbà ilé máa rí òun náà máa lọ máa gbébọn fi ṣe oríṣiríṣi káàkiri. If we are to tackle the security, ká tiẹ̀ sọ pé the army personnel pé wọn ò tó, then strengthen the Àmọ̀tẹ́kùn, equip them. Most of these people, this forest guard, train them.
Are they not individual?
No, forest guard are not individual, man.
Even Sunday Igboho has his own security.
No, kò ní right àti right security mà, kò ní right.
Okay, àwọn Àmọ̀tẹ́kùn, how do they, báwo ni wọ́n ṣe kọ́ mu?
Àmọ̀tẹ́kùn is something within the western region.
About Àmọ̀tẹ́kùn.
I mean, South West.
Organization.
They are all civilians.
No, Yorùbá wuyì, ẹ farabalẹ̀, jẹ́ n
No, I don't understand. I'm just asking.
Ẹ jẹ́ n fún yín in terms of military.
You are civilian. Ẹ má argue pẹ̀lú wa ń bí.
Ay, ẹ jẹ́ kí n fún yín in terms of military expert ma. That's why they call me provost.
Àwọn military ti gba péjì lọ́wọ́ mi o.
So ṣé o ní nǹkan tí mò ń sọ fún yín mà, tí a bá ń sọ pé Tinubu fẹ́ gbé security Yorùbá, ó fẹ́ gbé lọ́wọ́ Ìgbòho, ẹ wò kí ni Ìgbòho fẹ́ ṣe? Ẹ fẹ́ kó bọn lé lọ́wọ́, á wá gather àwọn tout kọ̀ọ̀kan. Ṣó ti yé yín? So nǹkan tí mo sọ fún yín pé èyí táwọn fẹ́ ṣe yẹn.
Àsárídòkunbọ̀, bí kíní ṣe ṣe fún nìyẹn o, tó yẹ jẹ́ pé àwọn Fúlàní herdsmen sí wọn ò lè wọ̀dọ̀ wọn.
Ẹ hold on ma, ẹ hold on.
Ẹ ní sùúrù o, tó ń bolo àti tó ń bolo.
Ìyá mi, ẹ ní ẹ jẹ́ kí n sọ̀rọ̀ mọ́.
Ẹ ní sùúrù sà.
Polo Àsárídòkunbọ̀, yes.
Tó ń bolo, tó ń bolo.
Ẹ hold on ma. Ìyá mi, ẹ hold on.
Ẹ ní sùúrù sà. Then dirty water, General Asabuja. Asabuja yàtọ̀ sásàrídòkunbọ̀ o. Bí wọ́n yẹn ṣe fún wọn nìyẹn o, tó jẹ́ wípé ìlú wọn nísìn, àwọn Fúlàní pàyànpàyàn ò lè lọ sí wọn, ò lè lé wọn kúrò níbo yẹn lé wọn kúrò ní Kwara State o.
Ẹ hold on ma, ṣọ́rọ̀ mi ṣe yín, ẹ ní sùúrù. Ṣe rí Àsáré Dòkúbọ̀ gbọ́n àwọn tẹ̀ ń sọ yìí, they all defend their oil. Oil náà ń jà fún, náà fi ń defend gbogbo bẹ̀ yẹn. Ẹ mọ̀ pé ìlú wọn ni epo ti jáde.
So àwa ò ní nǹkan kan tá lè defend gold tó wà ní tiwa nǹkan.
Ẹ hold on máa Mi, ẹ kàn ẹ ta, ẹ kàn tákù mi ẹ.
Ó dá yẹ kí mo fún yín ní 3 minutes, mi ní sọ̀rọ̀ kan, 3 minutes. Start now.
3 minutes ẹ fún mi náà, yìí náà lè ń sọ. Ṣe rí ní South West
Mi ní sọ̀rọ̀ no, 3 minutes start now, we not say anything. Go ahead.
three South West wa, a ní gbogbo nǹkan àlùmọ́nì. Àwọn ará bíi wọbẹ̀ lóòótọ́, but n tí mò ń sọ, within the South West, wọ́n ti create Àmọ̀tẹ́kùn, but Àmọ̀tẹ́kùn tán create yìí, wọn ò jẹ́ kán function. Ṣakabùlà náà gbélé wọn lọ́wọ́, igi náà gbélé wọn lọ́wọ́. Meanwhile, àwọn deadly Boko Haram, wọn terrorists yìí, wọ́n ń gbé deadly weapon. Báwo náà ṣe
Ẹ bá wa sọ Yorùbá, ẹ má bá wa kọ̀ọ̀kan ẹjọ́, ẹ má kàn, ẹ bá wa.
Ẹ má bínú mọ́. So ohun tí mò ń try àti ṣàlàyé ni pé, ṣe rí ìtàn sọ pé wọ́n fẹ́ gbélé ọwọ́ individual yìí, tá bá sọ pé ẹ gbé security Yorùbá, ẹ gbé sí ọwọ́ individual, gbé Sunday Igboho, Sunday Igboho ó máa gather àwọn èèyàn.
Whatever.
Àwọn tó fẹ́ gather ẹ sọ mélòó ni wọ́n? Ẹ máa kó bọn lé wọn lọ́wọ́. Then àwọn Àmọ̀tẹ́kùn tán fún wọn ní
You just call them tout now.
So ẹ̀yọ́, most of àwọn tó wà bẹ́ẹ̀, tout ni wọ́n, máa gáràjì ni wọ́n máa ní ẹ̀já sọ̀tọ̀rọ̀. So àwọn tí èmi ń sọ yìí mọ̀, àwọn Àmọ̀tẹ́kùn tèmi ń sọ yìí, they have a basic training. Wọ́n dàbí àwọn civil defence ni. Irú àwọn civil defence náà wọ́n wà. Tó bá tiẹ̀ máa ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn mọ̀, ẹjọ́, àwọn wo náà fẹ́ kó wá? Àwọn wo náà fẹ́ gbébọn yẹn lé lọ́wọ́? Ǹjẹ́ àwọn aráabí ní basic military training? Ẹ̀ kàn lè gbébọn dání mọ̀. Who is going to train them? Ó dàbí ìgbà táwọn Turkey tá à ń bọ̀ yìí, when you say you want to hand over security, ẹ fẹ́ kó bọn lé wọn lọ́wọ́ mọ̀. Do they have the basic Tọ́rọ̀ mi ti yín.
Bàbá wa bàbá wa provost, bàbá wa provost.
Ẹ jẹ́ ń sọ̀rọ̀ mi, ẹ jọ̀ọ́.
Ṣe rí, no, ẹ mo fẹ́ béèrè question lọ́wọ́ yín.
Ẹ jẹ́ ń parí náà kẹ́ tó béèrè, ẹ jọ̀ọ́. Ẹ má tẹ́ bá target mi ní ẹ ní jẹ́ kí n sọ, ẹ kàn yín target ẹ almost one hour mo fi wà níbi tí mi sọ̀rọ̀. Please, ṣọ́rọ̀ mi ti yín. Ẹ lè lẹ Ìgbòho kò bí anybody fans, kò matter. Àwa jọ jà fún Yorùbá nation ni. So nǹkan tí mò ń sọ fún yín ni pé àwọn tó yẹ kán ṣe kán equip the main security in the state. If you are to fún àwọn èèyàn, ẹ jọ, ẹ fún wọn ní basic military training tó jẹ́ pé tán bá wọgbó ti àwọn ará bíi, wọ́n á lè jà, rather than tán bá ṣe yẹn, àwọn tí ẹ fẹ́ recruit yìí, ẹ recruit wọn as a forest guard, ẹ give wọn basic military training láti conquer àwọn ará bíi. Ẹ kàn kó àwọn èèyàn jọ, ẹ kàn kó bọn lé wọn lọ́wọ́, ẹni kan máa lọ. What do you know about that? At the end of the day, àwọn ará bíi máa di rebel, they will misuse the gun. N tó fa Boko Haram tá à ń rí lè ní náà nìyẹn. N tí mò ń try àti sọ, a kàn sọ pé wọ́n fẹ́ gbé security fẹ́yàn kan, wọ́n fẹ́ gbé security fẹ́ ẹ̀ mọ̀ túmọ̀ security ni. Security is not a mọ́ínmọ́ín, kò ń ṣàkàmù tá à ń mú láàárọ̀ kùtù.
Ó kù one minute, sir.
It takes somebody to be So it takes somebody tó mọ̀ nípa láti train àwọn èèyàn.
One minute, sir.
Ṣọ́rọ̀ mi ti eyín gbẹ ẹ Sunday Igboho is not a military, kò mọ anything pa military. Odò ó ń jà, ó ń try, ó ń lé àwọn agbésùnmọ̀mí kúrò, but security tá à ń sọ yìí, àwọn wo lẹ fẹ́ kó síbẹ̀? Àwọn ọmọ wo? Ta ló fẹ́ train wọn? Who is going to give them the basic training? Báwo náà ṣe fẹ́ ṣe? Èèyàn kankan wá, àwọn ọmọ olè tó jẹ́ pé ẹ kàn gather wọn, tó jẹ́ pé wọ́n ń ṣe ẹ̀yà gbébọn, ìwọ lọ báyìí, gbébọn, ìwọ lọ báyìí. Ìyá mi jẹ́ òyìnbá wuyì, ẹ máa rí kíní ìtàn bá ṣe, ó tún máa padà wá bu wá lọ́wọ́ unless Kan bá fún wọn ní basic military, kò lè, ó lè má ju oṣù 3 lọ, 90 days kan fún wọn. Báwo lẹ ṣe máa yìn, báwo lẹ ṣe máa defense ara yín tán bá ń bọ̀? They need basic military training, oṣù 3 péré. Wọn ò dandan kan lọ ọdún 4, ọdún 6, wọn ò dandan kan lọ ọdún 8. But ta ló fẹ́ fún wọn ní basic yẹn? Kọ́kàn mú yín sí wọn ní ká ẹ gbà bọn Yorùbá wuyì, wọn ní ká ẹ lọ máa shoot. Báwo lẹ ṣe fẹ́ ṣe?
Ok, ẹ ṣeun gan sir. Yẹ kí n kọ́kọ́ pàtẹ́wọ́ fún yín. Ṣe rí lórí ọ̀rọ̀ tẹ́ ẹ̀ ń sọ? Number one, it is not allow for you to call àwọn tí wọ́n ń dìde, tí wọ́n try láti protect ìlú wa, ilẹ̀ wa, ilẹ̀ Yorùbá, to call them tout or call them àwọn ọmọ olè kan. That is just too harsh of you, sir.
Ó ẹ bá jẹ́ kí n dìde.
Ẹ ní sùúrù sir, ẹ ní sùúrù sir, ẹ ní sùúrù sir. Àti fún íńtánẹ̀tì sọ̀rọ̀. Ẹ lè pè wọ́n ní àwọn ọmọ olè kan. Ẹ tó ń sùn yẹn dà? Fẹ́ drop on. Ẹ lè pè wọ́n ní àwọn ọmọ olè kan. No, it is not acceptable on this platform. Àwọn eléyìí ni wọ́n fi ẹ̀mí wọn kalẹ̀ tí wọ́n dìde pé ọ̀ya, mo fẹ́ join àwọn tó Ìrù Ẹkùn security outfit, mo fẹ́ join Ìrù Ẹkùn. Kì í wọ́n kàn lọ kó àwọn kan, àwọn ọmọ líle náà ló máa ń ṣọ̀lú. Yorùbá pòwe, Yorùbá ló gbọ́n jù. Wọ́n níjọ́ tó gun le, ọmọ líle la máa ń ránṣẹ́ ogun. Àmọ̀tẹ́kùn tó jẹ́ pé ní Ọ̀yọ́ tí wọ́n wọlé lọ pa àwọn èèyàn kan tí Oríyọmí Hamzat fúnra rẹ̀ gbé jáde nínú Àmọ̀tẹ́kùn tí wọ́n lọ pààyàn, ǹjẹ́ mọ̀ pé àwọn Fúlàní wà ń bẹ̀? Wọ́n dárúkọ ọmọ Fúlàní yẹn. Mo gbé show yẹn, bóyá Isa náà porúkọ ẹ̀. Tó bá wà, tó bá ti ń follow mi, á ti rí show yẹn pé mo gbé. Ó wọlé báyìí, ó lọ pa ọmọ ìyá méjì. Woman yẹn bí ọmọ méjì. Isa yẹn dẹ̀ wọṣọ Àmọ̀tẹ́kùn, ó wà nínú Àmọ̀tẹ́kùn, ó dẹ̀ wọlé, ó dẹ̀ pa ọmọ ìyá méjèèjì. Wọ́n dẹ̀ gbé jáde, news dẹ̀ gbé wípé àwọn wọ́n pa àwọn Fúlàní nínú igbó. Not until tí àwọn èèyàn jáde tó wá ń sọ èyí tó lọ ra búrẹ́dì àtẹ̀wà, wọ́n pa ọmọ ìyáálé, wọ́n pa ọmọ ìyàwó, wọ́n wọlé lọ pa, àáké náà fi ń pa wọ́n. Àmọ̀tẹ́kùn tẹ́ ẹ̀ sọ nìyẹn o. Ẹ lọ wọ́n wà lórí Oríyọmí Hamzat. Àáké ni wọ́n fi ń pa ọmọ Yorùbá. Àwọn inú Àmọ̀tẹ́kùn nìyẹn. Fúlàní, wọ́n dẹ̀ sọ pé Isa yẹn ọlọ́mọ Fúlàní ni. Deni ìyá àgbọ̀n kan nípa ẹ̀, àgbọ̀ anything kankan ò tẹ̀yìn ẹ̀ jáde. Wọ́n lọ sórí Yomi Hamzat, ìyá kan pariwo, ìyá yẹn méjì náà ló bí, wọ́n dẹ̀ pa méjèèjì mọ́nú ilé. Deni nǹkan kan ò pẹ́kẹ́ ò tì díẹ̀ mọ̀. Ṣé ní ọdún tàwa yìí ni wọ́n yà pé nínú ọdún 2026 yìí ni àbí towards ending of 2025? Isa lórúkọ ọmọ yẹn, Àmọ̀tẹ́kùn dẹ̀ ni, ọmọ Fúlàní dẹ̀ ni. Sunday Igboho alárí làlẹ́kẹ̀ẹ́ àdèmọ̀kọ́, ọmọ Yorùbá gidi ni. Ara ìjà lẹ́yìn wà èyí tí mo tẹ̀mí ń ṣe yìí, jagunjagun lèmi náà, wípé mo tiẹ̀ ń bọ́ta, máa lọ síbi iṣẹ́, máa ṣe wàhálà, máa dé, máa tún máa bọ́ta, máa tún máa fẹ́jú, máa tún máa ranjú, tó pé ilẹ̀ mi fẹ́ kó parẹ́. Jagunjagun lèmi náà. Ta ló train èmi láti máa sọ̀rọ̀ yìí? Ení nìyẹn. Èkejì, àwọn tí Sunday Igboho máa kó pé ókè o, àwọn tó fẹ́ ṣe Yorùbá, tó fẹ́ ṣe security ilẹ̀ Yorùbá ni. Sunday Igboho will not go to mechanic village and pick up some mechanics. Sunday Igboho will not go to Donita spare part and pick up those boys there. He will not go to Mọ́ṣáláṣí Jimoh and pick up àwọn tí wọ́n ń ta guinea níbẹ̀. Sunday Igboho will not go to Oshodi market to pick up àwọn tí wọ́n ń ṣe shoemaker or àwọn ẹni ẹlẹ́ni tí wọ́n ń ta ẹran. If you volunteer to join the security, Ìrù Ẹkùn security fit, àbí kí ni wọ́n pè é, then you have to go through some procedures. They will be well trained, which I am not liable to come and tell you that on the screen like this, not in public. Wọn kì í gbé wọn fẹ́ni tí ò mọ̀ bọ́yìn. Ẹni military nìyí, ṣé ẹni tí ò mọ̀ bọ́yìn wọ́n lè gbébọn fún ni? Kò lè fa okú ẹ̀ lẹ́ẹ̀kan kó fa rẹ̀ má ṣubú dànù, which tells you pé they will be well trained. Bóyá wọ́n ń train wọn lọ́wọ́ gan-an yẹ kán ṣe ti bẹ̀rẹ̀ iṣẹ́, which we will not come here to analyse. Orí page Yorùbá wí gbogbo kọ́kọ́ la máa ń sọ.
Lórí page Yorùbáwùyí, there are many things tá a máa mú lórí page Yorùbáwùyí táwọn ò ní sọ síta. Ó níbi tí máa dàgbà kọjá bàtẹ onírú, ọmọ èèyàn ló máa ń gbé fún. Tí Sunday Igboho bá jẹ́ ọmọ tó le, wọ́n á ti palẹ̀ Yorùbá tán lé ní. Ẹ wá rántí o, àwọn army tí wọ́n ń jáde, wọ́n ṣe security, ẹ wo bí wọ́n ṣe ń pa àwọn army wa. Kò dẹ̀ sí nǹkan tó ń ṣẹlẹ̀. Tí Tinubu bá sọ̀rọ̀ lẹ́nìí nísìn wípé àwọn tó àwọn Boko Haram yìí o, a máa eradicate wọn, a máa ṣe kinní kan, Gumi will come out and be laughing at Tinubu. Àwọn Fúlàní máa bọ́ ta àwọn àti pé ẹ you know about it is kinní kan kinní kan. Bẹ́ẹ̀ Sunday Igboho bá lanu pé lẹ́nìí, ẹ̀yin Fúlàní, ẹ kúrò ní àdúgbò báyìí, wọ́n máa kú àbí wọn ò ní kúrò? Ṣọ́ máa kú àbí wọn ò ní kúrò ládùúgbò yẹn? Nínú àwọn Fúlàní tó wà ní Nàìjíríà lẹ́nìí tó ń jẹ́ agbésùnmọ̀mí, wọ́n sì nínú Sunday Igboho àti Tinubu, ta náà bẹ̀rù jù? Ẹ má yẹ ká máa fi ọ̀tẹ̀ mú gbogbo nǹkan. Ẹ má yẹ ká máa ṣe gbogbo nǹkan pé ọ̀tẹ̀, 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 àwọn kinní kan àwọn. No, it is not done. Ẹ lè jẹ́ military o.
Yorùbá wo ẹ sọ̀rọ̀.
Ẹ̀yin lè jẹ́ military kẹjẹ Kẹ́ni banku bá àwọn kan ní dínkù.
Ìyá wa.
Ṣé mo lè dáhùn? Ṣé mo lè dáhùn?
No.
Ẹ dáhùn láti ìṣẹ́jú kan.
One minute.
Tẹ́yìn bá ní banku bá àwọn kan ní dínkù dì.
One minute. One minute. Ok, ẹ ṣe. Ẹ bá get tí mò ń sọ, ẹ padà lọ síbi tí mò ń sọ̀rọ̀ náà mi. Mo ní tán bá máa kó àwọn èèyàn, most of àwọn tẹ́ ẹ̀ ń wò yìí, everybody opportunist náà jẹ́. Àwọn tẹ́ ẹ̀ ń sọ̀rọ̀ ẹ̀ pé bóyá kíní kò mi ò jẹ́ rí ọ̀rọ̀ Sunday Igboho tẹ́ ẹ̀ ń sọ yìí, àjọ bẹ̀rẹ̀ kíní lórí Dr. Fúnmi Light ni. Bẹ́ẹ̀ bá sọ̀rọ̀ Yorùbá Nation, gbogbo àjọ wà nínú ẹ̀ ni títí kan àwọn sún kàn mí. N tí mò ń try àti sọ you ẹ̀ ń sọ ń sìn pé bóyá wọ́n ti gather àwọn èèyàn kan, bóyá wọ́n máa train wọn. Mò ń sọ pé kán má gbébọn fún tout anyhow, kán má lọ máa fi jalè. Tí mò ń sọ fún yín pé ẹni máa gbébọn, you need a basic training láti lo ìbọn.
Ṣé wọn ní train?
Nǹkan tí mò ń sọ fún yín náà, ẹ̀yin náà lẹ́sẹ̀ ń sọ
Ẹni sójà nìyí, ṣé wọn ní training? Wọn kàn déédéé gbébọn lé lọ́wọ́.
Ibi tí mò ń lọ gangan nìyẹn.
Ọkọ̀ lè déédéé gbébọn fún wọn.
This is what I'm saying. Mo ní they need to receive basic military training.
Bàbá Provost, Ibi tí nǹkan lọ ń sìn, àti tout àtọmọ ọmọ lẹ́yìn, gbogbo ló máa gbébọn.
Anybody.
Ẹ mọ bí tí nǹkan lọ ń sìn, bàbá.
Brother mi, a ti pariwo kí ní tẹ̀sẹ̀ ń pariwo, a ti pariwo ẹ̀ títí títí títí. Ó easy fún yín láti sọ ń sìn, ó easy fún yín gbàdá à ń pariwo kí ní nǹkan fún wa.
Gbogbo èèyàn ló máa gbébọn gbẹ̀yìn, bàbá.
Kí ló dé tá à ń fún wa nígbà tá à ń béèrè fún? Why?
Kò wọn ò ní fún yín tẹ́ máa fi gbébọn. I'm telling you, bí tí nǹkan lọ.
Buhari ló wà bẹ́ẹ̀, Buhari ò lè fún yín gbà tó lóye jáde.
It's not ìgbà tí bàbá gan wà ń bẹ̀, ṣé ọdún 3 bí ọdún 3 tí bàbá ti wà ń bẹ̀?
Ẹ máa wo nǹkan tó máa ṣẹlẹ̀. Wọn ò ní láti gbé àti tout tẹ́yìn sọ yìí àtọmọ tó wà nínú garage, everybody ló máa gbébọn gbẹ̀yìn.
Ẹ jọ, ẹ bá wa.
Ẹ̀gbọ́n nǹkan tí
It's okay, ẹ jẹ́ kẹ́lòmíì máa sọ̀rọ̀ tí mo kàn fẹ́.
Ẹ kàtà gbé kọ́ lórí fóònù. A máa ṣí TikTok kílẹ̀ sí.
Hello, hello, Sister mi, ẹ kalẹ́, ẹ kúṣẹ́ o, ẹ kú gbogbo ìgbà.
Ó yá, gbọ́n sókè lórí fóònù sà. Ẹ kúrò dásìkò sà. Ẹ kúrò dásìkò sà.
Ẹ wẹ́, àwọn èèyàn ti sọ oríṣiríṣi ọ̀rọ̀, ẹ understand, mo kàn fẹ́ hard more ni. Wẹ́, a máa kọ́kọ́ ẹ jẹ́ á dúpẹ́ lọ́wọ́ bàbá Tinubu, because tí wọ́n bá folóyè sílẹ̀, kò sí nǹkan tá a fẹ́ ṣe. So then Tinu ẹ bàbá olóyè àti Gani Adams, wọn ò lè ṣiṣẹ́ papọ̀ because ìtanú yẹn wà ńlẹ̀. Then at the end of the day, Gani Adams, ìgbéraga ẹ̀ kò lè jẹ́ kó lè tẹríba fáwọn ọba láti lè understand.
Ẹ̀tanú yẹn wà nílẹ̀ o.
Then bàbá Tinubu tó tún ti bú gan náà, ìyẹn ò lè gbé security fún. So Ọlọ́run kó bá wá aṣọ olóyè ní, Ọlọ́run kó ṣàánú, kó gbalẹ̀ Yorùbá fún wa. Ẹ kúṣẹ́ náà.
Ẹ ṣe gan, bàbá mi, God bless you.
Ẹ̀gbọ́n mo appreciate yín. God bless ma. Bye.
You're welcome. Thank you, sir. Ẹ ṣe gan. Ẹ ká tún gbé calls lórí fóònù. Ah ah. Àwọn wo ni ta ọmọ líle náà ló máa ń rán níṣẹ́ tó bá le.
Àwọn tó ń pa wọ́n, ṣé tout kọ́ làwọn yẹn? Àwọn terrorist ń pa yín.
Bàbá ṣebí bàbá náà ti sọ, ebi Sunday Sunday Igboho Àwọn àtàwọn DSS, gbogbo àlàyé bẹ́ẹ̀ ṣiṣẹ́ papọ̀.
Ẹ wá sọ pé ẹ gbọ́dọ̀ ní train kìíní kan, rubbish.
Àwọn tó fẹ́ ti tìbílẹ̀ mọ̀
Yes, wọ́n ní DSS àtàwọn military. Sunday Igboho gan sọ pé àwọn DSS àtàwọn military àjọ máa ṣiṣẹ́ papọ̀.
Ó láwọn sójà, àwọn Yorùbá tó jẹ́ àwọn DSS, pé àwọn ọmọ yẹn, àwọn lọ́mọ inú ìlú wọn gangan, lọ́mọ inú
Ẹ kalẹ́ mà o, mọ́mi wa.
Ẹ ṣeun bàbá, gbọ́n sókè jàre.
lọ́mọ ojú ọ̀nà wọn gangan. Èmi nǹkan tí bàbá sọ ni.
Ẹ ló mà.
Ẹ ló ẹgbọ́n sókè sà.
Á dára fún yín.
Àṣẹ o.
Ẹ ní ṣìṣe.
Àṣẹ.
Ẹ ní ṣìṣe.
Àṣẹ.
Ọlọ́run máa bá yín ṣe, àwọn onílẹ̀ máa bá yín ṣe.
Àṣẹ, àṣẹ.
Now, nǹkan tí ẹni tó ń sọ nípa pé sójà lòun tó bá fún àwọn èèyàn ní ìbọn, tó bá lẹ́ni tí Sunday fẹ́ fún ní ìbọn, Kán tó lè fún wọn níbọn, wọn á búra fún wọn pé yàtọ̀ sí nǹkan tá a fẹ́ kẹ́ fi ṣe. Látàbújá ni mo fi ń sọ̀rọ̀. Ṣé ń gbọ́dọ̀ mi báyìí? Tinubu, mi ò support ẹ̀, ṣùgbọ́n mo support Sunday Igboho. Mi ò lè support Àbújá.
Ẹ bá wa like show yìí kó lè bá àwọn, ẹ bá wa share fídíò yìí kó rìn, ẹ share fídíò yìí kó rìn, kó ká kó fò opinion ẹ̀ sí comment section. À ń gbọ́ yín, sà.
Ṣé ń gbọ́dọ̀ mi, mummy?
À ń gbọ́ yín, sà.
Sunday ọmọ ọkọ ni, ó mọ̀ àwọn tó fẹ́ gbébọn fún yẹn. Tó bá fẹ́ gbébọn fún wọn, wọ́n gbọ́dọ̀ búra fún wọn pé yàtọ̀ sí pé kẹ́ fi ìbọn yìí dáàbò bo ilẹ̀ Yorùbá, ẹ gbọ́dọ̀ fi ìbọn yìí ṣe nǹkan míì tó yàtọ̀ sí yẹn. Kì í ṣe pé wọ́n á kàn gbébọn fún wọn pé wọn ò ní train wọn. Wọ́n máa train wọn. Lẹ́yìn train wọn yẹn, wọ́n á tún búra fún wọn. Kì í ṣe iṣẹ́ Sunday nìkan. Sunday ní àwọn bàbá lẹ́yìn, ó ní àwọn bàbá ń gbẹ́jọ́. Ọlọ́run ní àkọ́kọ́, àwọn onílẹ̀ kejì, but àwọn bàbá wa ìwà kọ́ máa sọ̀rọ̀ lórí TikTok pé kinní kọ́ máa gbébọn fún wọn. Àwọn Haúsá tó ń gbébọn fún ọmọ kékeré, màá send picture yẹn fún yín. Ọmọ kékeré, ọmọ 12 years ẹ̀ gbébọn, wọn Fúlàní ó gbébọn dání, wọ́n pa àwọn èèyàn nípakúpa. Ẹni tó sọ pé sójà lóyìn, ṣèbí ibẹ̀ náà ti pa àwọn general tó ń sọ̀rọ̀ pé wọn wà air training. Ṣé general wà air training?
Ó pa.
Ẹ sọ̀rọ̀ pẹ̀lú respect, ẹ jọ̀ọ́, ẹ má Yorùbá wuyì, ẹ jọ̀ọ́.
Ṣé kò wá air training? Ṣé wọn training general tó pa? Ṣé kò mọ̀ bọ́yìn?
Ẹ má, ẹjọ, ẹ má.
Kí ló dé tán fi pa ìwọ sójà yẹn,
ẹ má
Ẹni kó sọ̀rọ̀ pẹ̀lú respect, ẹ jọ̀ọ́.
wọ tó ń sọ̀rọ̀ sójà yẹn?
Ẹni sùn sẹ.
Èmi tí mo sọ̀rọ̀, mi ò kí sọmọ kékeré.
Ẹni
Mo ti pé ní 50 years, má máa sọ̀rọ̀ nǹkan tẹ́.
Bàbá wa, ẹjọ, ẹ bá wa fi ẹ lórí
Ẹ jọ̀ọ́,
À ń sọ̀rọ̀ wípé a fẹ́ dáàbò bo ilẹ̀ Yorùbá, ó sọ̀rọ̀ pé kó má gbébọn fún wọn.
page lórí page Yorùbá wuyì, ẹ bá wa lo respect sàn pé I like respect.
Ẹni kó lo respect kó má bàa gbọ́rọ̀.
Ẹ má bínú mà, àwọn èèyàn míì máa ń bíyàn nù. Mo respect ẹ. Tinubu eléyìí tó ń ṣe yìí, a fẹ́ kó dáàbò, kó ṣe security tó máa fi dáàbò bo ilẹ̀ Yorùbá. Gbogbo àwọn àtàwà lájọ egan à lọlé, ká kúrò ń bí yìí fún wọn. Ìpakúpa náà pa àwọn èèyàn. À ń wá pé ká fẹsẹ̀ kan tilé, ká fẹsẹ̀ ẹsẹ̀ kan tẹlẹ̀ ńlé. Ẹ̀ẹ́dẹ̀ sọ pé kó má kó mọ̀ fún wọn. Ṣé ọkọ náà fẹ́ fi máa jà ní àbẹ́ ọ̀bẹ? Àbí ńgbà táwọn bá gbébọn dání, káwa má gbébọn dání tiwa, káwa máa fọ àdá jà àbí igi la.
Ọ̀tán network yìí ti lọ because ẹ ti bínú jù lọ kí network.
Àpọ́nlé sì ní kán sì ń request fún ìbọn. Tó bá yánsìn, kò tiẹ̀ ní sẹ́ni tó máa request anything Kí lẹ̀ ń sọ yìí?
Oníkálukú ló máa lọ gbébọn jáde anywhere, anything máa happen anytime.
Wọ́n sì ń request lẹ́yìn àpọ́nlé ní gbogbo èyí tẹ́yìn sọ pé military kan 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 training rọ̀ Tó bá yá, kò sẹ́nìtì, kò sẹ́ni tó ríra wọn mọ́.
Ṣèyí Mákindé náà ti sọ. Ṣèyí Mákindé ti sọ pé Gbébọn jáde ni.
Everybody máa gbé nǹkan jáde ní. Kí lẹ̀ ń sọ yìí?
Ó máa di woro sí woro anybody. Àwọn náà tí mo ṣe, Ṣèyí Mákindé ti sọ. Ṣèyí Mákindé sọ pé tó máa fojú àwọn orí ní 2027, ó láwọn ò lè sọ. Àbàbà wa ránkàn anybody.
Ìpọ́n wọn lé náà sì ń torí pé wọ́n Nàìjíríà sì wà díẹ̀. Tó bá yá sìn, gbogbo
Ẹ bá wa
Ẹ máa rí.
everything máa break down, oníkálukú máa gbé nǹkan jáde. Olóyè gan ò ní rán wọn mọ́. Táwọn boys wọn agan náà tó máa gbébọn fún wọn.
Ẹ bá wa gbósókè wa gbọ́ yín.
Ìyá, ẹ kú ètò náà. Ọlọ́ọ̀bá Elédùmarè á wà pẹ̀lú yín máa.
Àṣẹ Èdùmàrè.
Wọn bá wà pẹ̀lú yín, kò ní fi yín sílẹ̀.
Àṣẹ. Àṣẹ.
Ṣe ní ọ̀rọ̀ tí bàbá tó kọ́kọ́ sọ̀rọ̀ ń sọ nípa ọ̀rọ̀ military àbí nǹkan kan yẹn, ó ya èmi lẹ́nu. Military mélòó ni àwọn Àsárí Dọ̀kúbọ̀ ní kó tó gbé èké fún wọn? Ẹ now, ṣé àwọn sójà tó ń sọ lórí ẹ̀ sí, because nígbà tó ń sọ pé ọmọ iye sójà general ẹ̀ mọ̀kọ́ tí ẹ̀ mọ tírì tí wọ́n ti tó gba general, ẹ̀ ká iye general tó ti pa ní Nàìjíríà. Ok, now àwọn tó ń lọ fẹ́ gbébọn fún nílẹ̀ Yorùbá, possibility wà pé wọ́n ṣe pa àwọn sójà yẹn, wọ́n lè má lè pa wọ́n bẹ̀ kọ́ sí kan táwọn tí wá ti jẹ. Sọ́wọ́n mi yé yí, bàbá Tinubu tó sọ pé kí aláyé ṣe kiri ìgbà wọn mọ̀ kan tó ń sọ.
Ó mọ wọ́ọ̀tì Sunday Igboho.
Ẹ gbàgbé bóyá ṣẹlẹ̀. Ìlara tó kọ́ máa wà bẹ́ẹ̀ nìkan ni kọ́ máa ń jọnú àánú ẹ̀, kọ́ máa fa àlàyé lẹ̀ fún wa.
Àṣẹ.
Káàbọ̀ àbọ̀ náà kọ́ bọ́ kó wà lórí àlàyé yẹn gan ni o.
Àṣẹ.
Because nǹkan tó gbé fún wa Ọ̀tẹ̀ tó wà nílẹ̀ lásán ó ju èèyàn tó nífẹ̀ẹ́ wọn lọ báyìí.
Ẹ bá wa ṣàṣẹ o, àṣẹ o.
Confirm ni, because nǹkan tó gbé bọ̀ kó sọ̀kọ̀ kékeré, but kò sí Elédùmarè tó ti wà pẹ̀lú wọn láti ìbẹ̀rẹ̀, kò ní fi wọ́n sílẹ̀ títí tó máa fi ṣẹ́gun fún wa nílẹ̀ Yorùbá yẹn, because ẹsẹ̀ nǹkan tó máa lọ máa train náà, kò sẹ́ni tí àwọn tó fẹ́ gbébọn fún wọn ò lè gbébọn fún kápẹ́ntà àbí shoemaker.
Àṣẹ.
Àwọn tó ti ń ṣe security náà máa gbébọn fún. Àwọn tó ti ń ṣe ọlọ́dẹ nínú gbóná máa gbébọn fún. Wọ́n kàn tún get more knowledge pẹ̀lú wọn sí ni. Àwọn yóò tẹ̀ wá sọ wípé àwọn èèyàn náà fẹ́ tó wá gbébọn fún wọ́n máa fẹ́ ṣiṣẹ́ papọ̀ pẹ̀lú àwọn military, àwọn DSS. Ẹ má wá sórí ètò kẹrẹ àpọ̀.
Ibi tá a bá tò sí ní kẹsàn pé ètò sí ẹgbà tó bóyá ìṣẹ̀lẹ̀ ó dàbọ̀.
Dàbọ̀. Má bínú. Ṣé wàá tún wá fẹ́ di woro sí wo? Ẹ má yẹ kó dìjà lálẹ́ ìjà rẹ̀. Stand up.
Bàbá náà ti sọ náà, tẹ́ bá lọ gbọ́ fídíò yẹn, Yorùbá wuyì, Yorùbá wuyì, tẹ́ bá lọ gbọ́ fídíò yẹn, bàbá náà ti sọ.
Stand up ṣe wà ń bẹ̀.
Yorùbá wuyì, tẹ́ bá lọ gbọ́ fídíò yẹn, bàbá náà ti sọ tẹ́lẹ̀. Wọ́n nípa àwọn fẹ́ ṣiṣẹ́ pẹ̀lú àwọn DSS àtàwọn sójà, àwọn tó wà ní ilé
Ìyá mi, ẹ káalẹ́, ẹ káalẹ́
Ó yẹ ká lè bá wa dá sétò.
iṣẹ́ papọ̀.
Stand up. Sunday Igboho náà ti sọ náà.
Ìṣòro táwa Yorùbá ní náà ni pé ìlara, ìlara, ìlara yìí náà ni. And táwa dẹ̀ ń sọ̀rọ̀, a dẹ̀ tún mọ̀ yọ tán again. Bàbá máa sọ bẹ́ẹ̀ pé kò sí ìwọ̀n kan kan dẹ̀ wá náà. So dára military ni mo fi sáà sọ̀rọ̀ fún èèyàn.
Ẹ sọ̀rọ̀ tí yín, kò sí wọn tó kàn yín kàn, ẹ sọ tó tẹ́ tí yín ni.
Ok, well, èmi mo fẹ́ ẹ mọ̀ pé wọ́n ti fún mi lórúkọ lórí platform yìí, mo dẹ̀ like orúkọ yẹn gan. Wọ́n ní Àǹtí Tinubu, kò dẹ̀ máa jẹ́ Àǹtí Tinubu ní títí tó bá fi ṣe nǹkan tí mo fẹ́. Tó bá kọ̀, tó bá jẹ́ pé báyìí ló ṣe ń ṣe lọ, àǹtí ni mo máa jẹ́ fún un. Lẹ́ẹ̀kan bó tún ti padà láti wá ṣiṣẹ́ ọwọ́ mi náà ni ọ̀rọ̀ Tinubu ni mo máa sọ, torí òun ni okùn ẹ̀mí gbogbo wa báyìí, òun ló kó sọ́wọ́.
Ó ní O. Ní o.
Ohunkóhun tó bá ṣe, òun nìkan ṣoṣo ló lè ṣe nǹkan tó lè máa affect gbogbo wa. Èmi tí wọ́n á sọ fún wa gẹ́gẹ́ bí ọmọ Yorùbá lè ní nǹkan tèmi ṣì ń rí, èmi ò tí ì rí nǹkan kan tí Tinubu fi ṣe tó sì fi wà lẹ́yìn àwọn ọmọ Yorùbá lọ́wọ́lọ́wọ́ tá a wà yìí. Mi ò wá lè sọ, torí mi ò wá lè sọ nípa ọ̀rọ̀ security tó lóun fẹ́ gbé fún olóyè, bóyá ó tún ní plan kan lẹ́yìn ẹ̀. But gbogbo nǹkan tó tún fẹ́ sọ pé òun fẹ́ gbé fún olóyè náà, gbogbo aṣọ kọ́ là ń sá lórùn ni. Kọ́ ló ń dájì mí torí ìtara ẹ̀ náà tún ni, torí ó mà ṣe o. Wọ́n ní ká ti bi pẹlẹbẹ ká fi mú ọ̀lẹ̀ jẹ. Èmi béèrè kan lọ́wọ́ àwọn èèyàn tó máa ń bá sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ olóyè àti Tinubu yìí, pé tó bá jẹ́ pé Ṣèyí ọmọ Tinubu, òun ni ó dìde fún ìran Tinubu, tí Buhari wá sọ pé a mo fẹ́ máa pààrọ̀ ìwọ́dẹ̀ wá sọ pé kí n má pààrọ̀ ẹ̀, tó wá lé Ṣèyí lọ sẹ́yìn odi, tí Tinubu gẹ́gẹ́ bí bàbá Ṣèyí kó wá padà wá wà lórí ipò gẹ́gẹ́ bó ṣe wà lórí ipò lẹ́ni, ṣó máa sọ fún Ṣèyí pé kó wá support òun kún tó lè free yẹn ni? Ìbéèrè mi nìyẹn.
Ẹ̀yin ẹ bá wa dáhùn sí ìbéèrè wọn, bàbá wa. One minute more, sir.
Torí Support tí Ìgbòho tó ń fún Tinubu yìí, support tipátipá ni, support tipá, àyàfi tábà ní sọ̀tọ̀ ọ̀rọ̀, tábà rí tábà ní sọ ni.
Ọjọ́ ti lọ.
Support tipátipá ló ń fún, compulsory support ni. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Wẹ́, èmi ò ní nǹkan tí fẹ́ sọ. Ọmọ Yorùbá ọmọ máa pè ní gbogbo ìgbà tí bá ti ráyè kì máa sọ. Tinubu ò sí fún wa o, kò sí fún wa o. Ohunkóhun tí a bá ní lọ́kàn tí a bá lè ṣe láti fi gba ara wa, kì í ṣe pé ká gba ara wa lọ́wọ́ tá a bá wà gan àpá, kì í ṣe pé ká gba ara wa lọ́wọ́ Fúlàní, bá a ṣe máa gba ara wa lọ́wọ́ Tinubu ni.
Tinubu ò sí fún wa.
Torí tí a bá ní tá a bá ní ká gbé
Ẹni sùúrù. Ẹ ní sùúrù lórí fóònù, sir.
Ọ̀rọ̀ mi náà pọ̀, ọ̀rọ̀ tí mo fẹ́ sọ ti sọ
Ẹ ní sùúrù sir, ẹ ní sùúrù sir. Ẹ round up láàrin one minute, ẹ round up láàrin one minute.
Torí tá bá sọ pé àwa aràn Yorùbá ní ọ̀yọ́ ọ̀tá méjì, pé ká gbé kan síwájú, èmi ń tèmi ò máa gbé Tinubu síwájú ni. Bá a ṣe máa gbára wa lọ́wọ́ Tinubu làkọ́kọ́ lọ́wọ́ tá a wà yìí.
Ọ̀dà lọ́dọ̀ tí ọ̀tá tí Tinubu jẹ́ sí Yorùbá, ọ̀tá Fúlàní ó kéré sí ti Tinubu jẹ́ sí Yorùbá lọ́dọ̀ tí.
Yorùbá wuyì, ẹjọ one minute kí n lè dáhùn question tó ń béèrè lẹ́ẹ̀kan. One minute, ẹ má bá mi wọ one minute.
Èèyàn kan wà lórí fóònù, ẹ̀yẹ́kẹ́ tó wà lórí fóònù sọ̀rọ̀ tán náà.
Ok, ẹ jẹ́ kó lọ.
Bàbá wa, gbóhùn sókè lórí fóònù, sà.
Ẹ lórí Yorùbá Wuyì, ẹ kálẹ́ o.
Ẹ kú dédé àsìkò yìí, sà.
Ẹ kú ètò náà. Ẹ ṣé gan ni.
Yes, sir.
Ẹ ti sọ ètò pọ̀ tí mo fẹ́ sọ gan náà nípa máa tó ń pe àwọn èèyàn ní tout, this and that. Ẹ jọ̀ọ́, ẹ try ẹ kẹ fáwọn náà ní yellow card. Ìyẹn lọ bẹ́ẹ̀. Ní Ukraine tó ti ń jagun, wọn lọ káwọn graduate, àwọn professionals sí títì o. Anybody ló gbé kàládá ní o.
ló gbé
Ẹni ọlọ́dẹ tá a máa ń ṣe lẹ́kọ̀ọ́ ládùúgbò wa lálálẹ́ ní street wa, tá a máa ń gbé gbègbè dání, gbé kìíní dání, wọn ò ní ẹni tó kàwé àbẹ tó lọ military school ní kó wá dúró sádùúgbò nígbà tó lè máa ń dààmú àdúgbò. So ẹ jọ̀ọ́, bí bẹ́yìn bàbá wa ṣe ń sọ, ọ̀tẹ̀ ọ̀tẹ̀ ọ̀tẹ̀, ẹ jẹ́ ká gba sẹ́gbẹ̀ẹ́ bọ́ọ̀dẹ̀ gba sẹ́gbẹ̀ẹ́ náà. Ọba ti gbà lọ́rin, ọmú Ọ̀yọ́ State nìyẹn, gbogbo wa lọ nìyẹn o.
Ó dáa.
So àwọn náà dẹ̀ láwọn ti lo 33 years, tó má lè bá wa train àwọn èèyàn, kò sí problem. Ẹ ṣe.
Ó dáa, ẹ ṣeun gan.
Ẹ ṣe àwọn Yorùbá wuyì, one minute, ẹjọ, ẹ jẹ́ n sáré.
Ó yá, lórí TikTok.
Yeah. Ẹ ṣe gan. Ṣe rí ìgbà tí Sunday Igboho wá, ẹ jọ̀ọ́ mọ̀, ìgbà Sunday Igboho wá, gbogbo ìgbà tí Sunday Igboho wá tá a fi jọ ń ja Yorùbá Nation yìí was sponsored by Tinubu.
Ó ti lọ.
Náà kí ló gbé bọ́ọ̀ta nígbà yẹn ni pé Buhari kọ̀, kò fẹ́ fún Tinubu ní ticket, ó fẹ́ fún Tambuwa. Buhari yẹ Tinubu dẹ̀ ń sọ fún yín pé èmi mo gbé yín dépò yìí, tẹ́ bá kọ̀, tẹ́ bá fún mi, màá ní kí Yorùbá lọ. Tẹ́ bá rántí gbogbo gbà yẹn, ọ̀rọ̀ tí Sunday Igboho sọ.
Irọ́ leléyìí o.
Ẹ ní sùúrù, ìyá mi.
Tinubu ló wá, Tinubu ló organize Yorùbá Nation.
Ẹ ní sùúrù, ìyá mi, ẹ ní sùúrù náà. Ẹ ní sùúrù.
Ó yá, à ń gbọ́ yín sà.
Ṣebí àjọ jà á ni, ṣebí mo wà ń bẹ̀.
Àná ń gbọ́ yín bí tẹ̀yìn jà.
Ẹ Brother, brother,
Ó ní Tinubu organize
Ẹ ní sùúrù.
brother, ohun tẹ bá mọ̀, ohun tẹ bá mọ̀ ní kẹ́ sọ o.
Ẹ ní sùúrù. Ẹ ní sùúrù kọ ẹjọ.
Ohun tẹ bá mọ̀ ní kẹ́ sọ o.
Ẹja ẹja fún wọn ní 2 minutes, 2 minutes sir, two minutes, à ń gbọ́ yín.
Ẹjọ ẹ Yorùbá wuyì, ẹ máa ń sọ pé oníkálukú ní
Wọ́n gbọ́dọ̀ gbé evidence jáde. Ẹ kàn lè sọ̀rọ̀ báyìí.
Ẹ ní sùúrù.
Ẹ gbọ́dọ̀
Ẹja fún wọn ní 2 minutes, ẹ jọ, 2 minutes sir,
Ẹ ní sùúrù.
ẹ gbé evidence jáde o.
two minutes sir, Ẹ jọ, ẹ ká fún wọn 2 minutes sir.
Ẹ ní sùúrù.
Ó yá, 2 minutes, you start from now.
Ibi ìlà wà. Ohun tí mo fẹ́ sọ pé wọn ò fẹ́ fún un. Kí ni Buhari ṣe fi Ìbàdàn lẹ̀ tó gbé àwọn special forces láti wá arrest Sunday Igboho, tí Sunday Igboho fi cross border lọ? Ẹ gbọ́rọ̀ tí border yẹn ń sọ lẹ́ẹ̀kan pé so ó dìgbà tó bá support mi kí n tó ṣe. So ṣebí Sunday Igboho náà ló padà wá lẹ́ni agbọ́n tó sọ one month ago tó ti wọ cap APC, right? Àwọn kan sọ pé ẹni tó help ẹ ó gbúdọ̀ tẹ̀lé. Fine, kò sí problem, but ẹ jẹ́ ká máa wo kíní bọ̀. Ṣé kì í ṣe pé àwọn fẹ́ lòyàn torí ibi tí èèyàn kan fẹ́ dé, òun tó fẹ́ dálẹ̀ yìí? Ṣé are you using me because I wanted to go for second time? Is that what you are telling me now, pé a fẹ́ set up? Níbo ló wà for the first time, first 4 years tó fi ń pa àwọn ọmọ Yorùbá? Yorùbá wuyì, ọ̀rọ̀ àgbà ni a máa pẹ́ ń bì, gbogbo wa máa fojú wa rí.
Ibo ni ta ni wà for the first 4 years tó fi ń pọ̀ ọmọ Yorùbá?
Tinubu, 4 years ọmọ Yorùbá wọn pa wọ́n yẹ Yorùbá, 4 years kan ló ń lò lọ. So kí ló dé ń sìn la ṣẹ̀fẹ̀ ní pé ká wá defend? Torí pé I'm thinking ṣẹ́rí 27 máa dé, ẹni máa wọlé á wọlé, but a máa wá rí gbogbo ohun tí mò ń sọ. Àwọn tán sọ ń sìn pé kán gbébọn lẹ̀ yìí, tán bá wọlé náà tún máa stop wọn. These people are doing for their political ambition, it's not for Yorùbá. Ọ̀rọ̀ kan tí bọ́dà yín sọ lẹ́ẹ̀kan, mo tẹ̀lé. These people are not fighting for us, they are fighting for their pockets. N tí mò ń sọ fún yín lẹ́ẹ̀kan pé ṣé àwọn arábì máa train wa láti lọ bá àwọn tá a fẹ́ jà?
Ẹ mọ̀ pé ní Plateau ní àná àbí lẹ́nìí, àwọn sójà Nàìjíríà wọ́n lé wọn, wọ́n dáná sun mọ́tò wọn.
Torí
Àwọn aráàlú àwọn aráàlú lé ó lé Nàìjíríà military.
Láti láti third Láti third armour division bó bọ̀. Because wọn trust wọn mọ́, wọn ò trust wọn mọ́ ni.
Òhò, kí ló dé tí wọ́n fi lé wọn? Kí ló dé tí Because we no, Nigeria military has been compromised, nobody to trust wọn mọ́.
Jẹ́rí tẹ́ bá ń sọ pé Nigeria military compromise, ta ni commander in chief?
So Tinubu ló máa wá lọ sínú nínú kẹhùn barrack tó bá lọ máa select wọn.
Yorùbá wuyì, kí ni ìtumọ̀ commander in chief ma?
Before Buhari left, èèyàn Boko Haram mélòó ló pè ní ìpínlẹ̀ Boko Haram tó kó sínú kíní?
Brother mi, sister mi, Buhari is a yesterday breakfast. Ẹ jẹ́ ká sọ̀rọ̀.
Ohun tá à ń béèrè lọ́wọ́ yín ni pé plant mélòó, àwọn igi mélòó ni Buhari ti gbìn, igi Boko Haram mélòó tó ti gbìn sínú military Nàìjíríà?
Wọ́n pọ̀ gidi.
Tí wọ́n lè ti ń germinate nísìn.
Wọ́n pọ̀ gidi.
So
Ok, ńgbà tí bàbá wa sọ pé "I will recruit 50 million youth", ẹni mélòó, Yorùbá mélòó ni bàbá wa? Ńgbà tá a ní chief of defence staff, tá a ní chief of army staff lágbájá tó jẹ́ Yorùbá, àwọn ọmọ lòbú lọ bá ń gbà yín pé bàbá wa kó wa sínú army, ó ṣàn ni wọn ọ̀pù ni àmọ́ story olúwa.
Tẹ bá jẹ́ lágbájá, tẹ́lẹ̀ mọ̀ pé àwọn aráàlú yín tó bá wọnú army, àwọn ní target àwọn Boko Haram tó ń wọ uniform Nàìjíríà sójà, Nàìjíríà military, tó máa pa wọ́n, ṣe máa káwọn ọmọ ìlú yín síbẹ̀?
But mami, these people, they are coming, they are bringing them every.
It's a question.
Ok, nígbà tán bá ń kó tiwọn táwa ò rí, táwa tá a kó tiwa síbẹ̀, wọ́n ti overpower wa already.
Wọ́n recruit wọn láti Lagos.
Set up regional military Ti yín.
Àwọn tí yín tẹ́ bá kó síbẹ̀, pípa náà máa pa wọ́n, kò sí kò tẹ́ fẹ́ ṣe sí.
Mọ́mì, mọ́mì.
Baba Provost, Nigerian military is compromised.
Mami.
Ẹ set up regional military regime ti yín. Period.
Ifá Ifá, ẹ ń sọ pé wọ́n compromise. Mo ń béèrè question kan, ẹ̀ dáhùn níta ni commander in chief.
Kò gbogbo yẹn pẹ̀lú ẹ tó bá Ó ní commander
Tinubu ni commander in chief.
Tinubu commander in chief.
Commander in chief of army staff.
Ok, ẹ gbọ́dọ̀ Nígbà tí Buhari jẹ́ commander in chief, ó kó gbogbo àwọn Fúlàní síbẹ̀. Nígbà tí bàbá tiwa jẹ́ commander in chief, kí ló dé tí ò
Àwọn ọmọ Yorùbá ò fẹ́ partake ní Nigerian military.
Àwọn ọmọ Yorùbá
Wọ́n mọ̀ tó ti wà compromise.
Ṣe fẹ́ sọ bẹ́ẹ̀? Ẹ ẹ sọ pé ká overcome.
Bẹ́ẹ̀ máa set up regional military ti yín.
Àwọn ọmọ Yorùbá, we are tired of Nigeria, anything called Nigeria, we are tired of it.
You set up your own military regime, regional one.
Àwọn ọmọ Yorùbá, àbẹ́ ẹ̀yin ọmọ Yorùbá, ṣé kò tí ì sun yín ni?
Nígbà tó sọ Àsìkò tó yẹ kó ṣe é sì
Ṣé kò tí ì sun yín? Ṣé Nàìjíríà ò tí ì sọ ẹ̀yin ọmọ Yorùbá ni? We are tired.
Bàbá.
Sísà mi, sísà mi, ṣẹ́rí níjọ́ tẹ ti gbé bàbá ìwọlé ní Yorùbá Nation ti kú, ẹ má tanra yín.
Kò sẹ́ni tó ń defend Tinubu. Ṣẹ́rí bàbá yìí, bàbá Provost, ah defend Tinubu bàbá.
Níjọ́ tá a ti gbé wọlé, níjọ́ tá a ti gbé wọlé, níjọ́ tẹ ti gbé wọlé ní Yorùbá Nation ti kú.
Yorùbá nation ọ̀dọ́ tí Ẹ mọ̀ pé ẹni sùúrù ẹ sọ pé Tinubu ló sponsor Yorùbá Nation.
Ní ìsọpọ̀ sponsor Yorùbá Nation.
Ẹ ló sponsor Ìgbòho.
Mo ní Ìgbòho òun ló sponsor.
Ẹ ló sponsor Ìgbòho.
Báwo? Ẹ fún wa l'evidence, ẹ fún wa l'evidence.
Ẹni Tinubu ló sponsor Ìgbòho lórí Yorùbá Nation.
Ẹ fún wa l'evidence.
Yorùbá Nation tẹ́yìn sọ yẹn ló kú, Yorùbá Nation original.
Ẹni nǹkan tẹ́lómi bá ń sọ kó máa tọwọ́ dáríjì ẹ̀ṣẹ̀ o.
Ṣé ẹ ṣú ẹ ṣú ọ̀n sì pé amọ̀rìgbà?
Kó máa tọwọ́ dáríjì ẹ̀ṣẹ̀ o. Kó máa tọwọ́ dáríjì ẹ̀ṣẹ̀ o.
Ẹ ṣú ọ̀pẹ amọ̀rìgbà.
100% mo sọ pé Yorùbá máa dá dúró.
Yorùbá, ẹ ṣú ọ̀.
Kẹ́lómi máa tọwọ́ ẹ máa kẹ́lómi máa tọwọ́ dáríjì
100%, 100%.
Ṣé nígbà wo, ṣé nígbà tí bàbá yẹn bá lọ tán àbí nígbà tó wà ń bẹ̀?
Èmi ò mọ time, but mo sọ pé 100%
100%.
Moment tó yẹ ká ẹ gbà á, moment tó yẹ ká gbà kínní, Yorùbá wuyẹ jẹ́ àgbé politics ẹgbẹ́. Moment tó yẹ ká gbà kínní òun nígbà tá à ń ṣe ń gbà yẹn. Níjọ́ tí bàbá yìí ti wọlé, ẹ lè rí gbà mọ́. Ó ti ok. Ṣé tó bá wà lọ tán sìn, ẹ wá máa bá president tó wà ń bẹ̀ jà pé ẹ fẹ́ gba Yorùbá Nation?
Ṣé ẹ̀yin lẹ dá wa ni? Ṣé ẹ̀yin lẹ dá lè Yorùbá?
Àwọn Yorùbá ni ò jẹ́ ká gbà á, ẹ dẹ̀ mọ̀ wọn tí ò jẹ́ ká gbà á, ìyá mi, ẹ carry on sí.
Ẹ gbàgbé pa ẹ.
Àwọn àjọ wà níbí.
Jerry, there is no perfect Ẹni ṣe ẹ sọ pé
Àjọ wà níbí, ẹ má worry.
Brother, ẹ má ẹ má sọ pé àlè rí gbà mọ́.
there is no perfect time. You will choose a time and make it perfect.
Ẹ má sọ bẹ́ẹ̀ mọ́, ìjọba Ọlọ́run.
Màámi, time tó yẹ ká gbà á.
When the time comes.
Bàbá Provost, ìyàwó ṣe tó ń support Tinubu bí.
Mo sọ fún yín. Mo sọ lórí mo sọ Lórí ètò Dr. Fúnmi nígbà tá à ń fa kínní pẹ̀lú àwọn Lọlá Súnkànmí, àjọ wà ní. Mo ní tá a bá fẹ́ gba kínní, ẹ má jẹ́ kí bàbá yìí jẹ president. And gbogbo ìgbà yẹn Túndé Ìdòwò sọ pé ẹ gba kínní fún wa, àwa la máa yìnbọn fún yín látẹ̀yìn, ẹ lè ṣe president, ẹ lè ṣe. Ẹ ti gbàgbé gbogbo kínní ni. Ṣebí Sunday Igboho náà ló di APC
Wá dúró dè wọ́n? Ṣé ó dúró dè wọ́n kó tó wọgbó?
Ó ní mò ń sọ àwọn tó
Sunday Igboho dúró dè wọ́n kó tó wọgbó tẹ̀lé àwọn Fúlàní?
Bàbá Provost, security là ń sọ bí.
Àwọn tó lé Sunday Igboho wá, Abuja náà ti wá. Abuja, they are special forces.
Whoever whoever they are, whoever
Abuja náà ti wá. Abuja náà ti wá. And kí ni reason tán fi wá ni pé wọ́n rí i pé ẹ wo nǹkan tí Sunday Igboho ń kó, ẹ wo èrò tó ń gbà tó wọ Ondo, tó wọ Àkúrẹ́, tó wọ everywhere. Ok, kí ló dé tó jẹ́ gbà tó ń lọ sẹ́kọ̀ọ́, Lagos rally dọ̀la náà ṣe? Ẹ wo.
Ṣé ẹ̀ ń sọ wàá dọ̀?
Lagos rally kú ọ̀la.
Ẹ dúró, ẹ dúró, ẹ dúró, ẹ dúró, ẹ dúró.
Ó kọ̀la.
Ẹ dẹ̀ sọ wípé Tinubu ló sponsor
Ẹ dúró, ẹ dúró.
Òun ló ń sponsor ẹ̀.
ẹ̀.
Ṣé bẹ́ẹ̀ lẹ sọ pé Tinubu ló sponsor ẹ̀?
Ẹ̀yin lẹ ń sọ̀rọ̀ náà,
Ẹ̀yin ọ̀rọ̀ yóò wá dọ̀ bàbá yìí.
Mo ní kí ló dé?
Tinubu rẹ̀ tún gbà kó tó wá sẹ́kọ̀ọ́ again.
Ẹ jẹ́ kẹ́lòmíì sọ̀rọ̀ jèrè. Ẹ Yorùbá wuyì, ẹ jẹ́ kẹ́lòmíì sọ̀rọ̀.
Ẹ jẹ́ kẹ́lòmíì sọ̀rọ̀, ẹ má jẹ́ ká sọ di kìíní, kó kálukú sọ opinion ni.
Eléyìí lágbára, Tinubu ló sponsor ẹ̀, Tinubu ló ti jẹ́ kó wá
No, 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 no.
Ẹ jẹ́ ẹ má wọrí.
No, ọ̀rọ̀ yín ẹ Ọ̀rọ̀ yín ni kò yé àwa ni, ẹ ṣàlàyé fún wa.
Ibi ìlàjọ wà, ibi ìlàjọ wà.
Ẹ sọ pé Tinubu ló sponsor ẹ̀.
No, ẹ jẹ́ kẹ́lòmíì sọ̀rọ̀.
Ẹ ní ìdàlàyé mọ́ bàbá
Tinubu ò dẹ̀ tún jẹ́ kó tó wá sẹ́kọ̀ọ́.
Ẹ jọ 2 minutes lórí fóònù, ẹ jọ̀ọ́.
No, no, ẹ má worry, ẹ jẹ́
Ẹ jọ̀ọ́,
Ìṣe ìṣe ní pẹ́ yìí ṣe.
Ẹ jọ.
Ẹ̀kalẹ́.
Ẹ jọ, èèyàn wà lórí fóònù.
Ẹ̀dẹ̀kú ètò mà.
Ẹ káàbọ̀ sàn.
Ẹ̀sìmà mi ì ní pẹ́ rárá rárá.
All right.
But ṣẹ́rẹ́ àwa Yorùbá, ẹ jẹ́ ká máa mọ nǹkan tá a máa sọ. Kò dáa ká máa sọ̀rọ̀ kátàkátà. I'm sorry to say, ẹ má bínú o, àkínbúyàn lórí ètò yìí, èmi náà mọ̀. But tá a bá máa sọ̀rọ̀, ẹ jẹ́ ká máa rò dáadáa ká tó sọ. Kò sẹ́ni tí ò mọ̀ pé ọwọ́ Tinubu wà nù attack tó ṣẹlẹ̀ sílé olóyè.
Wọ́n dẹ̀ tún sọ pé òun ló tún sponsor.
Ṣe understand mi? Ẹ tó wá sọ pé òun ló ń sponsor ẹ. Ẹ dẹ̀ mọ̀ pé kí ni ìran gbé kiri láìpẹ́ yìí tó ń sọ kiri tó ti ń dìjà tá à ń tẹ̀ mọ́ wọn lẹ́nu. Ẹ̀yin ọmọ Yorùbá tó wá ń sọ jáde. Níbo ló ti ń sponsor yàn tó ti fẹ́ pààyàn? Òun ló fún yẹn nísì ṣó ti fowó ẹ lẹ̀? Ẹ jẹ́ ká máa ro nǹkan tá à ń sọ náà. Ẹ dẹ̀ sọ pé wà ní Yorùbá nation.
Sunday Igboho kò lọ sí business ẹ̀ mọ́ o.
Don't try to insult people here.
Wọ́n insult yín náà, wọ́n insult yín tó bá insult pé mi nígbà.
Mi insult yín ọkú mi.
Sunday Igboho kò lè lọ ṣe business ẹ̀ mọ́ o. Kò lè lọ ṣe business ẹ̀ mọ́ o.
Àjọ ń sọ̀rọ̀ níbí ní gbogbo wa wà.
Ọmọ Ibo náà gbọ́ Yorùbá, ọmọ Ibo náà gbọ́ Yorùbá, wọ́n ní ṣe báwọn sọ bẹ́ẹ̀. Níbo lẹ ti rí tó ti ń sponsor yàn tó dẹ̀ ti fẹ́ pààyàn? Ẹ̀yin ò mọ̀ pé Tinubu ti rí ọwọ́ tá à ń gbé lọ, ó dẹ̀ ti mọ̀ pé òun ló ń kú ní ẹni ní kinní kan.
Ó ti sọ pé òun ló kàn. Ó dẹ̀ ti lọ́wọ́ táwa Yorùbá Nation gbé lọ́tà yẹn pé a máa da gbogbo ẹ̀rú ni, kò ní selection tóun lè fi wọlé. Ó lọ́wọ́ nù nǹkan tó ṣẹlẹ̀ yìí. Kí lè sọ fún yín, ìgbà tí Tinubu ti jẹ, tó ti tẹ Yorùbá mọ́ gbogbo ilẹ̀ Yorùbá mọ́lẹ̀, òun ní EndSARS yẹn. EndSARS yẹn pẹ̀lú nǹkan tó ń ba everybody lẹ́rù ní títọ́ lè jáde mọ́ ní ilẹ̀ Yorùbá, tó rọ́mọ ní wọ́n máa pa ọ́ dànù ni, kò sẹ́ni tó máa sọ̀rọ̀ fún wa. Gbogbo àwọn bàbá tàdé ẹ̀rù kan máa tẹ̀lé wa lẹ́yìn. Kí ló ṣe? On your mandate náà ń kọ ṣe àwọn understand? Àwọn youth nìkan ni Ọlọ́run kọ̀ wọnú ẹ̀ la dúró. Ẹ òun ló fi dàbí pé ah, nǹkan bá ti yàtọ̀ ńlẹ̀ Yorùbá. Ṣèbó ní olórí alẹ́, ẹ má jẹ́ sọ nǹkan náà, àwọn aládé wa ṣèbó sọ fún wa wípé Yorùbá ò ṣe jà fún. Ẹ̀yin ọmọ ẹ lọ ṣe jẹ́jẹ́, Yorùbá ò ṣe jà fún. Ṣe àwọn understand mi? Bọ́tẹ́ wo nǹkan tó ń ṣẹlẹ̀ nísìnyí náà, ẹ jẹ́ ká máa mọ nǹkan tá à ń sọ náà. Ẹ jẹ́ ká máa mọ nǹkan tá à ń sọ. Àní nǹkan tó gbà yìí, tó lóye gbà yìí náà, ọpọlọ ni. Tí ilẹ̀ wa ò bá kọ́kọ́ tòrò náà pé ká kọ́kọ́ dílé wa mú ná with security wise, ká sọ pé a fẹ́ gbógun dìde, wọ́n máa wọlé, wọ́n máa gbogbo àwọn tó ń gọ̀kadà yìí, kíní ni wọ́n. Gbogbo àwọn tó wà láàrin wa yìí, Fúlàní ni wọ́n. Ìkọ́lẹ̀ wà lára wọn tó máa gbé jáde. Àwọn oníkankan tó máa gbé jáde bọ̀, tó bá kọ́kọ́ ṣe security ilẹ̀ wa nísìn, ìyẹn la máa fi lé wọn síwájú náà. Ìyẹn la máa kọ́kọ́ fi lé wọn síwájú náà. Ilẹ̀ wa bá dúró nísìn, tí security wa dúró nísìn, àwọn gógó máa ti kọ́kọ́ méré, àwọn gógó máa ti rójú ara wa báyìí.
A máa lé wọn wọgbó.
A máa ti mọ̀ pé yes, àwa ló kù ká tó ṣe wá béèrè wọn náà. Ẹ kíní kò tí ì ṣe kíní, òun béèrè ikú tó pa bàbá ẹ. Ẹ má bínú o.
Ẹ pa mí, ẹ pa mí.
Pa Yorùbá dáadáa.
Ẹ pa mí. Bóyá show mi next month, òwe ló kàkú máa fi máa wọlé.
Ṣé understand mi?
O mo wé pa báyìí wọlé.
Ṣé understand mi? Ẹ jẹ́ ká mọ nǹkan tá à ń sọ náà. Ah, Yorùbá Nation tá à ń ṣe, ìgbà ní Sunday kan náà join ní Yorùbá Nation 2021 nìyà. Ṣé àwọn bàbá Akínbá Adébánjí Akíntóyè, àwọn daddy wa, ṣé wọ́n ti ṣe lọ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ni? Ṣé bí ìbínú arótilé ló jẹ́ kí Sunday náà dé? Sunday ò jà fún Yorùbá Nation náà. I could remember ẹ ṣàṣẹ pẹ̀lú nǹkan tó bínú.
Irọ́ Ìbínú bàbá tó kọlà yìí.
Ní gángan, bàbá tó pa ní gángan.
Tó pa ní gàngàn, kí lorúkọ bàbá tó pa ní gàngàn yìí?
Àbóròdé yẹ́rọ̀ pẹ̀lú.
Abóròdé.
Abóròdé.
Sunday òsínlé, Sunday Igboho òsínlé gbà yẹn, ó travel, ó dé padà lóní tókè tó bá ti di independence, ẹ jẹ́ ká jáde káà náà ṣe gbogbo wọn wá. Ó dẹ̀ èmi máa jáde o, máa jáde láàrin ilé mi o, máa rìn dé títì, máa padà sílé mi, kọ́ lè mọ̀ pé mi náà fi ibi mi náà fẹ́ òun wọn. Ibẹ̀ ní gbogbo ẹ kíní ẹ ti dìde lọ́lọ́run ti gbé wọ̀ pé ah, ọmọ ó máa ṣe jù yín lọ.
Security tẹ̀ ló dìde fún, kì í pé Yorùbá lè kọ́ lóye dìde fún, security ló dìde fún.
Security ni náà.
Bàtó wá di pé wá worse ló wá ní ok, tí ẹ bá wà ká defend ara wa, ẹ jẹ́ ká dá dúró.
Kúkú máa lọ. Ṣé tí o mọ̀ náà?
Ọkọ àtìyàwó wọn máa jà, ẹ lọ sí pé ẹ bá máa parí ẹ̀.
Gbogbo ìjà tá ìjà, ìjà tá ìjà tó yẹ pé gbogbo àwọn senator yẹn wọ́n lọ tì dìmọ̀ pọ̀ ni bọ́n ṣe máa paná Yorùbá Nation káwọn lè wọlé. Ṣùgbọ́n tí wọlé ní tí wọ́n ti ń kówó jẹ. Gbogbo nǹkan tó ń plan nìyẹn, káwọn ṣe káwọn lè wọlé, káwọn lè wọlé ni. Senator ló tẹ̀lé wa? Kò sí kankan. Wọ́n dídì ṣe hàn wá báyìí báwọn ò tẹ̀lé wa.
Ẹ fi wọn lójú ẹni, ojú everybody máa kúkú padà bó, ojú gbogbo wa máa padà bó ni.
2027 yà á mọ̀ nǹkan tá à ń ṣe. Ẹ má rò pé àwọn nǹkan tá à ń ṣe, Yorùbá Nation kú o. Ẹ má sọ bẹ́ẹ̀ mọ́ láíláí.
Yorùbá Nation ò ní kú láéláé. If you believe Yorùbá Nation ò ní kú, ẹ bá wa kọ sí comment section pé Yorùbá Nation ò ní kú o.
Question lèmi lè pé, ṣé nígbà tó bá parí ọdún 4 yẹn tán, nígbà tó bá parí ọdún 4 yẹn tán, òun mo ṣe ń béèrè pé jàlá.
Ẹ kúkú máa sọ Fúlàní, máa sọ èdè Fúlàní náà, ká kó mọ̀ pé ẹ ṣe Yorùbá mọ́.
Ó dà, ẹ ṣe ń lọ bàbá wa, thank you, thank you.
Ó ti ń kọjá yìí.
Wo ìyá mi.
Ó dà ọ̀sà, ẹ ṣe ń gan.
Ń kọjá yìí.
So bàbá wa, ara ń kan gbogbo everybody.
No, ìyá mi, ara ọ̀ka everybody. Tí mò ń sọ ni pé Àwọn kan sọ pé tí bàbá bá wọlé, àwọn kan sọ pé tí bàbá bá wọlé gbà yẹn la máa gba Yorùbá Nation.
Ara ń kan anybody. Sunday Igboho yẹn,
Gbogbo
Tí nǹkan táwọn sọ ń bí nìyàwó sọ yẹn.
Nǹkan táwọn sọ bí ikọ̀ yẹn ẹni Tinubu ló sponsor Sunday Igboho, ẹ tún ní lọ ṣe kinní kan, Tinubu ò tún jẹ́ kí wọ́n wá síbẹ̀.
Mo mọ tí mò ń sọ. Ok, ó ti wọlé ń sìn, káìtì.
Sunday Igboho máa fi ẹ̀mí ẹ̀ ta
Wọ́n á bèrè pé ìgbà wo la fẹ́ gbà á ń sìn? Ṣé ńgbà tó bá kúrò
Mọ̀ kò sẹ́ni tó
Wọ́n wá fẹ́ gbẹmú lọ́nà.
Sí ẹni tó mọ̀.
mọ̀ but àwa positive ká máa gbà á.
Ìjọ tí revolution máa ṣẹlẹ̀ ní Nepal, kò sẹ́ni tó mọ̀.
Kò sẹ́ni tó mọ̀ náà.
Revolution yàtọ̀ sí independent mami.
Gbogbo ẹ̀ It's the same.
It's just the same thing.
Kò sẹ́ni tó mọ̀ ká máa gbà á.
One thing will lead to another. Jọ́tà Burkina Faso máa bọ́ lọ́wọ́ France, tí tó máa dífá fún France pé France o, Burkina Faso, wọ́n máa bọ́ lọ́wọ́ yín o lẹ́ni yìí o, France máa ní pé kókó fàyẹn kó lẹ̀.
Yorùbá máa bọ́ lọ́wọ́ Nàìjíríà lẹ́ ń sọ yẹn.
That is it.
Yes.
A máa bọ́ láṣẹ Elédùmarè, ó máa dàbí àlá ni.
Kí ni date èní? Èní kọ́ ni 20
Kẹ́ mọ̀ pé gbogbo kẹ́ nǹkan tó ṣẹlẹ̀ ni pé nǹkan tó ń ṣàwọn èèyàn ni pé ẹ mọ̀ nǹkan tó ń ṣàwọn èèyàn, Yorùbá wuyò, ẹ mọ̀ nǹkan tó ń ṣọ̀pọ̀lọpọ̀ èèyàn ni pé ẹ rí i pé Sunday ò sọ̀rọ̀, bàbá ò sọ̀rọ̀, ṣùgbọ́n wọ́n fẹ́ máa gbọ́ bí ó ṣe ń lọ lábẹ́lẹ̀.
2026, Yorùbá bó ṣe ń lọ
Ó yé bẹ́ẹ̀ ni ìsìnkú ọmọ jáde. Nǹkan tó ṣẹlẹ̀ ní ọ̀pọ̀lọpọ̀ mọ bí fíìmù yẹn ṣe wá pé gbogbo nǹkan táwọn ilé ìsọjà rẹ kò sí kò sọ náà bẹ́ẹ̀ mọ̀ kó tó wá pé bàbá náà dẹ́nu pé ẹni tẹ́ ń bú mi pé mò ń sọ̀rọ̀ Ẹ fi ń kọ́ mi lẹ́kọ̀ọ́ náà ni, mi ò bínú sí i.
Ó sọ̀rọ̀ jù, kò dẹ̀ sọ̀rọ̀ mọ́ nísìnyí. Tẹ̀bẹ́yàn ni Dúpẹ́ Onítìrí tó dé ẹ strong conclamation
Ó yé bẹ́ẹ̀ ní ìsìn ṣe rí ọ̀pọ̀lọpọ̀ tẹ́bà ti gbé sórí social media, jẹ́ kó ọ̀pọ̀lọpọ̀ náà ti gbé sórí social media, ẹlòmíì fẹ́ máa jẹ́ kó mọ bó ṣe ń lọ lábẹ́lẹ̀. Nǹkan táwọn kí ni kókó nǹkan táwọn ilé gan ṣe, àmọ́ kókó wọn, àmọ́ bó ṣe ń lọ gan.
Security la need nsìn, kí bàbá kan launch irú ẹkùn, wọ́n gbé
Wọ́n ní ká ló jáde tán, àwọn ọmọ ayé ti wà lẹ̀.
Nǹkan tá a need nsìn nìyẹn.
Àwọn tí wọn gbọ́ nánà, wọn ò gbọ́ nǹkan kan.
Nǹkan tá a need nìyẹn.
Lóbi ṣeré kan bí àwọn ọmọ.